Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Oríyọmí Hamzat lórúkọ mi. Mr. Gbadé, ẹ̀gbọ́n Mr. Timothy, wọ́n ti wà ń bí lórí burial Timothy, lórí ibi tọ́rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ Timothy. Wọ́n fẹ́ sọ fún wa lénìí. Lẹ́yìn pé wọ́n sọ fún wa, wọ́n tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ wa, wọ́n fẹ́ mọ rírì yín lórí tẹ́ ẹ sọ, lórí bẹ́ẹ̀ ṣe ṣe ń jò ní tẹ́ ní no, ẹ fẹ́ kí wọ́n tì sin Timothy, ẹ fẹ́ kí nǹkan báyìí ṣẹlẹ̀, ẹ fẹ́ kí nǹkan báyìí ṣẹlẹ̀. Ó súnmọ́ gan-an a lè láǹfààní ká gba ìpè bíi méjì tí Mr. Gbadé bá sọ̀rọ̀ lénìí, kẹ́ ẹ sọ nǹkan tẹ́ ẹ fẹ́ lórí ọ̀rọ̀ yìí. Mr. Gbadé ti wà ń bí on behalf of the family, the burial committee, the wife, the children, the whole family, both immediate family and extended family. So they are here. I mean, Mr. Gbadé is here to tell us what is the updates lórí ọ̀rọ̀ Timothy gangan, bí tí ó wà gan tá a ti fẹ́ gbé, lórí ọ̀rọ̀ bí tí justice dé dúró, case dé dúró lórí ọ̀rọ̀ Timothy, kí ló ṣẹlẹ̀. Èèyàn kan ní àná wọ́n bá mi sọ̀rọ̀, ó ní kìnìún kan kìnìún, wọ́n bá ọ̀rẹ́ wa kan sọ̀rọ̀, ó sàn sọ̀rọ̀ kan, ó sọ̀rọ̀ kan, pẹ́pẹ́ wá sífẹ́ o, ẹ̀ẹ́dẹ̀ lọ́jọ́ 2 wọ́n lọ́ọ̀jì mi sóòtẹ́ẹ̀lì Adédọ́yìn o. Adédọ́yìn wo ni ṣe bá wọ́n kàn ń sọ̀rọ̀ ní Adédọ́yìn, mò ń bá sọ̀rọ̀ lánàá, wọ́n tún lè pè é sí nǹkan. Adédọ́yìn wà òkè, ó ń gbádùn ibi tó wà nǹkan kan. Mo wá ẹni yẹn wá bọ́ síkọ̀ náà wá pè mí, ó yà sọ fún kó pa Adédọ́yìn báwọn ló lóun pè lójoojúmọ́, ó lóun bá sọ bí mo ṣe wà náà, sọ fún kó pè ibi tí ti ń gbádùn, tí ti ń ṣe fàájì mu, kó wá bá ọ sọ̀rọ̀, kó o fi sí speaker kí n gbọ́ pé ń ṣe fàájì lóòótọ́. Báwọn yóò ṣe máa sọ oríṣiríṣi káàkiri nìyẹn. Àwọn ọlọ́pàá ò fa Adédọ́yìn lẹ̀. They are doing the necessary thing, they are doing the needful. So mi wàá mọ̀ o dáa pé Mr. Gbadé lè ní information bóyá wọ́n ti fi Adédọ́yìn lẹ̀ o. Mr. Gbadé lè ní information bóyá nǹkan ti change o. Ẹ jẹ́ á gbọ́ látẹnu wọn. Wọ́n fẹ́ dúpẹ́ lọ́wọ́ wa, wọ́n fẹ́ appreciate wa. So far so good. Àwọn kan ní family ti gbowó, wọ́n fi fẹ́ fi wọ́n fi ní káwọn case ti tán, àwọn fẹ́ lọ kóòtù, àwọn fẹ́ sinmi, àwọn fẹ́ sinmi, àwọn fẹ́ sinmi, àwọn lọ kóòtù mọ́, kóòtù yẹn ò ní túmọ̀ justice gbogbo ayé ń béèrè wọn nídìí ẹ̀ mọ́ náà fẹ́ sin Timothy yẹ. Ẹ jẹ́ á gbọ́ látẹnu wọn, ẹ jẹ́ á gbọ́ látẹnu wọn.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà ní ilé lóko lódò lẹ́yìn òde, mo kí n gan. In fact, mo appreciate ẹ̀. Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run Ọba níbi tí Ọlọ́run ti bẹ̀rẹ̀ lórí ẹjọ́ àbúrò mi àti ibi tí Ọlọ́run bá wa dé lọ́wọ́lọ́wọ́ àti ibi tí Ọlọ́run ti ń bá wa lọ. Ìwọ mo nígbàgbọ́ pé Ọlọ́run lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà tún ni. Bákan náà, àwọn èèyàn ni Ọlọ́run máa lò fún èèyàn. Mo dúpẹ́ pé Ọlọ́run gbéyàn dìde fún wa. Lákọ̀ọ́kọ́ nígbà mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tán, mo dúpẹ́ lọ́wọ́ Alhaji Hamzat Oríyọmí. Àwọn ni a lè pè ní president àbí chairman Voice of the Voiceless. So mo dúpẹ́ lọ́wọ́ wọn because àwọn ni ẹni àkọ́kọ́ tó lọ́run lò. Let me just put it that way. Àwọn ni ẹni àkọ́kọ́ tó lọ́run lò fún wa gbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ bí mi ní nǹkan kan lọ́jọ́ yẹn, mo tún fẹ́ sọ pé ṣé tá a bá gbára débì kan, Mr. Gbadé, ṣé àní wá padà wá pé ibi tí ọ̀rọ̀ dé dó yìí pé ká má tẹ̀síwájú mọ́? Mo ní, Alhaji, there is nothing like that. Kò dẹ̀ sí nǹkan tó máa jọ. Mo tún wá ń sọ ọ́n sí pé there is no going back until we get justice for Adegoke Timothy Olúwadámiláre. No going back until I get justice for my brother. No going back until you guys there get justice for my brother. Mo dúpẹ́. Mo tún sọ lẹ́ẹ̀kan sí pé kò sí nǹkan tí ó jọ pé bóyá family àgbowó. Kí ló ń jówó? What is money? Ṣé owó ẹ̀jẹ̀ la fẹ́ gbà ní? Ṣé ibi tí ibi gbowó láti dé wọn máa gbowó sí, àbí ṣáwátà compromise láti dé wọn la máa compromise nísìn? Nothing like that. Kò dẹ̀ ní jọ. What we need is justice. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn, ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àbágbàlagbà tó bá lọ dúró ní Dubai pé ó gba owó lọ́wọ́ Adédoyin láti fi bà wá jẹ́ tàbí láti fi bà Oríyọmí jẹ́ tàbí láti fi bà àwọn tó ń dúró tì wá jẹ́, gbogbo ẹni báyẹn, ọ̀run abínú sí wọn ni, ọ̀run abínú sí wọn ni o.
Gbogbo ẹni báyìí, wọn á bínú sí wọn ní jẹ́gẹ̀dẹ̀. So mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ wa. So mo appreciate concern yín so far. Mo appreciate on behalf of the, mo ń sọ̀rọ̀ on behalf of the family. Mo dey appreciate concern yín so far gẹ́gẹ́ bó ṣe sọ. Mo appreciate effort yín so far, support yín so far náà wà appreciated. So mo dúpẹ́ gan, a dúpẹ́ lọ́wọ́ yín. Bákan náà, mo ní ṣaláì mi ò lè máa dárúkọ púpọ̀ púpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bloggers. Mo lè má lè máa dárúkọ àwọn bloggers wa. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Gba mo ti kí Alhaji wa tán, Oríyọmí Hamzat, because àwọn ni chairman ètò yìí, àwọn náà gbé, àwọn náà dey handle it. So mo appreciate wọn. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn others bloggers náà tí wọ́n join ní Alhaji láti jẹ́ kí pé justice tí à ń appeal fún kó tẹ̀ wá lọ́wọ́. So mi lè máa dárúkọ àbíkọ́ àwọn èèyàn pọ̀. So there is one woman ní abroad, Àjíkẹ́ ń dúpẹ́. So mo kí woman yẹn. So ìbá máa ń ètò wọn náà, tó bá ti ráyè, mo máa ń follow wọn, mo dẹ̀ máa ń comment. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, Àjíkẹ́ ń dúpẹ́, mo appreciate wọn. So àwọn náà bá mi sọ̀rọ̀, àlejò sọ̀rọ̀. So mo dúpẹ́ lọ́wọ́ Awíkonko náà fún concern wọn, effort wọn, support wọn so far. So ó lè jẹ́ pé àwọn ọ̀bàyéjẹ́ tí ẹ pé Ọlọ́run amúkó láìpẹ́, ìyan Adédoyin family, wọ́n pe Awíkonko, wọ́n fẹ́ gbówó fún wọn, wọ́n fẹ́ jẹ́ kó tún máa bà lájì jẹ́ tàbí kó tún máa bà wá jẹ́ tàbí kó tún máa bà nǹkan jẹ́.
Ẹ pàkẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ fẹ́ sọ.
Àbí pankẹ́rẹ́ ọ̀rọ̀, ah sorry, pankẹ́rẹ́ ọ̀rọ̀ mo fẹ́ sọ, pankẹ́rẹ́ ọ̀rọ̀ mo fẹ́ sọ. Awíkonko wèrè lóhun mo ọkàn mi fò ni. Yes, I can say it. Pankẹ́rẹ́ ọ̀rọ̀ ni mo fẹ́ sọ, ẹ má bínú gbogbo Nàìjíríà. Pankẹ́rẹ́ ọ̀rọ̀ ni mo fẹ́ sọ. Mo dúpẹ́ lọ pankẹ́rẹ́ ọ̀rọ̀ because àwọn Adédoyin family fẹ́ gbówó fún wọn pé ọkùnrin yìí dá o, ọkùnrin náà òun náà ń tẹ̀lé footstep Alhaji Oríyọmí ni, torí Alhaji is a God sent. Ọlọ́run ló rán Alhaji sí ayé yìí, kò kí ṣèyàn káléyàn ni wọ́n á ti dà wọ́n láàmú bẹ́ẹ̀. Ọlọ́run ló rán wọn. Agbára tó fẹ́ dà wọ́n láàmú, Ọlọ́run á dún tán láàmú ni, ó sì máa jẹ́ nìyẹn. Pankẹ́rẹ́ ọ̀rọ̀ èèyàn ni àwọn náà. Mo kí ẹni náà gan, mi tí ì rí wọn dáadáa, àlè tí mọ́ra bẹ́ẹ̀. Mo ń gbóhùn wọn, mo dẹ̀ ń ríṣẹ́ wọn, mo dẹ̀ ń gbọ́ nǹkan tó wọ́n ń ṣe. Mo kí wọn gan, mo kí wọn gan. Bẹ́ẹ̀ àwọn tí gbà mo sọ lẹ́ẹ̀kan náà pé Awíkonko pé mo fẹ́ kí ẹ ayé àlèké náà, àwọn tó wà ní ìbàjẹ́ náà àti àwọn náà kọ́ máa tẹ̀síwájú, tọ́lọ́run àfi mú wọn, kọ́ máa tẹ̀síwájú. So àní bú anybody ẹgẹ́ tẹ ẹ má ká búyàn. So ẹni wà ní ìbàjẹ́ náà kọ́ máa tẹ̀síwájú ní ìbàjẹ́ títí tọ́lọ́run àfi mú kọ́ máa tẹ̀síwájú. Àjíkẹ́ ń dúpẹ́, mo kí wọn, mo lè kí
Bàbá Gbàgede Ìmọ̀.
Gbàgede Ìmọ̀ ní Ogun State, OGTV, mo kí wọn. Mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ wọn.
Ìyá Gist blog àbí gist lover.
Gist lover.
Gist lover.
So Alhaji morúkọ gbogbo wọn bẹ́ẹ̀ mi morúkọ.
Gist lover. Wọ́n pọ̀ gan o.
Bẹ́ẹ̀ àti ọmọ yìí náà, Mama KZ àbí?
Ẹ má gèsẹ́tì, ẹ má gèsẹ́tì. Ah, ṣé ẹ rí bá ṣe ń dárúkọ ẹ, á máa ṣẹ̀yàn tó máa pọ̀, ẹ bá ti máa dárúkọ.
Ẹ wọn ní bínú, Alhaji.
Àwọn èèyàn pọ̀ gan tó ń ṣiṣẹ́ pẹ̀lú,
Àwọn tó ń sọ́pọ̀ àwọn èèyàn pọ̀. Adúpẹ́ lọ́wọ́ gbogbo wọn.
Torí ẹ̀ nínú òbí fẹ́ dárúkọ, wọ́n pọ̀ gan ni o.
Gbogbo ẹ̀ sórí ẹ̀ kí mi kọ̀ nǹkan sínú ìwé, gbogbo ẹ̀ náà orí ló wà. Ẹ̀ wọn ní bínú ní Alhaji, wọn ní bínú. So mo adúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn bloggers náà. Bákan náà àwọn press náà tí wọ́n ń ṣagbátẹrù náà gẹ́gẹ́ bí Alhaji ṣe ń ṣe. So The Punch, BBC Yorùbá, BBC, Punch, nǹkan kan, gbogbo wọn náà wọn là kí.
Nigeria Tribune, Vanguard, Guardian.
Nigeria Tribune, Àkí Guardian. So àkí gbogbo wọn. So bá gbà mọ ṣìnà tán Alhaji, màá tún dúpẹ́ lọ́wọ́ wọn ní yìnyín ní kẹ́ni ṣe mí. Ẹ jẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa ní Nàìjíríà àti ní abroad náà tí wọ́n ṣe blogger, tí wọ́n ṣe press.
Because ẹnìkan bá ló jẹ́ blogger, èèyàn kan ní wò ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ló jẹ́ investigative journalist, èèyàn kan ló ń gbọ́ ẹ tó ń wò ẹ́. Tó bá ló mọ gbé ké, àwọn kan ń listen sí gbé, àwọn tó ń gbọ́ igbe yẹn gan náà jẹ́wọ́ tó ọmọ gbé kí wọ́n mọ̀ pé igbe nítumọ̀.
Bẹ́ẹ̀ ni. Ìgbà tí mo kí wá bá yín Alhaji, ẹ gbà mí, ẹ dẹ̀ bá wa sọ fáwọn èèyàn, àwọn dẹ̀ ń like wa, wọ́n ń share ẹ̀, wọ́n tún jẹ́ káwọn èèyàn tún mọ̀ sí, ó wá jẹ́ kó spread, ó wá jẹ́ kí case ẹ̀ go viral gan. Akí wọn, adúpẹ́ lọ́wọ́ wọn. So adúpẹ́ lọ́wọ́ anybody yín tẹ́ wò wá, tẹ́ wà concerned about this case. So akí yín gan, adúpẹ́. Àlè dá mọ̀ yín, ẹ̀ lẹ́ mọ̀ wá. So adúpẹ́ gan. Àwọn tó wà ọ̀pọ̀ náà wọ́n rí nọ́mbà wọn ń pè mí, kọ́ mi nílé gbé kọ́ máa pọ̀ jù. Mo dúpẹ́, ẹ̀ rí sọ́ọ̀bù wa, ẹ̀ lẹ̀ sọ́ọ̀bù mi. So mo kí yín, so mo appreciate.
Ẹ ṣé gan, mo Bákan náà, bàbá Dr.
Bàbá US.
Akinyemi Àgbẹ̀dẹ tó ń wà ní US tó mo kí àwọn náà fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe lórí case yẹn, pé àníṣe what we want is justice. So wọ́n ṣe ń ṣiṣẹ́ yẹn, wọ́n tún pè, wọ́n tún pè, wọ́n tún pè. So mo kí wọn and the other people tó wà ní abroad náà, so mo kí wọn. So I still have friends over there tẹ́ pé àti dọ̀rẹ́ sí tí wọ́n á pè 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 pè, lọ́kùnrin lóbìnrin, mo kí gbogbo yín. So ẹ ṣe, mi lè má dárúkọ gbogbo ilẹ̀ pọ̀ lọ́hùn tí mo kí ní Amẹ́ríkà, ní USA, ní all those places. So everywhere throughout the world.
everywhere, throughout the world. Wọ́n ṣe dáadáa
So ẹ ṣe dáadáa, mo kí yín. Bákan náà, mo máa dárúkọ torí mo mi ìfẹ́ dárúkọ tẹ́lẹ̀.
Àbólóore kan Tẹ́bí ẹbí yìí ṣe fún gbogbo àwọn tó support yìí ṣáájú àkókò yìí.
Aláàjì, kò sórí kankan. Ah, kí la jẹ́? Kí la já mọ́ bẹ́ẹ̀? Èèyàn náà ní wá gẹ́gẹ́ àwọn ṣe jẹ́yàn.
Ah, wọ́n dìde.
Àjùra lọ́jà káde kọ́ àyàn jù yẹn lọ.
Wọ́n dìde.
Wọ́n dẹ̀ dá sí wa.
Wọ́n dìde.
Wọ́n dẹ̀, in fact, mo lè máa appreciate tán. Ọlọ́run ló máa dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo dúpẹ́ lọ́wọ́ daddy wa. Níjọ́ mo ti ń wá sórí ètò báyìí tí mo ti ń sọ̀rọ̀, mo dárúkọ wọn báyìí rí ibẹ̀. Àsìkò tó máa dárúkọ wọn, because kò sí nǹkan tẹ́nìkan ṣe fẹ́nìkan. Nǹkan kan tó bá ṣẹlẹ̀, Ọlọ́run mọ̀ sí ni. Mo dúpẹ́ lọ́wọ́ Dr. Adébáyọ̀ Ismail Adéhùnsì.
Wọ́n ti ní ká má dáa kọ àwọn o.
Àwọn ìfọwọ́dà dárúkọ, èmi ò dákan orí ibẹ̀, mo dákan lénìí.
Ẹ ti bínú tán.
Mo dákan lénìí. So mo kí wọn fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe, mo dákan wọn lénìí. Bákan náà, my humble uncle, John Adeleke Àrẹ̀mọ, so mo kí àwọn náà fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe lágbà tí a ti bẹ̀rẹ̀ dé àkókò yìí, débi tí wọ́n tún bá lọ. So mo kàn tẹ̀sẹ̀ dáhùn kan tí Àrẹ̀mọ, mo wà lọ́dọ̀ àwọn èèyàn, mo wà lọ́dọ̀ àwọn kan. So tí a sọ̀rọ̀ kan débẹ̀, ẹni wá pe Àrẹ̀mọ, Àrẹ̀mọ wá, Àrẹ̀mọ bínú tán lórí fóònù. Ah, à ń sọ̀rọ̀ nípa ẹ̀mí náà, wọ́n kọ́ mọ́ àwọn táwọn lọ sọ pé rubbish yìí kan wọn kan. Wọ́n ní yes, Àrẹ̀mọ bínú tán pé wọ́n á bá lọ ní o. Mo ní God bless you, Àrẹ̀mọ. Nǹkan tí náà fẹ́ nìyẹn, ẹ jẹ́ kán bá lọ ni. Ẹ̀mí ó wà ní Bible, ó wà ní Quran, ó wà ní ẹsẹ̀ Ifá pé tó bá ti pààyàn nípa dà nípa dà.
You kill by sword.
You who kill by sword must also die by sword ni. Ẹ tó bá ti pa idà pa nípa ìdílé la máa pa. Adédoyin àti àwọn yòókù, àwọn jẹ̀bi kú, ẹ jẹ́ kí wọ́n kú o. Ẹ pé a fún wọn lẹ́sẹ̀ wọn gbére, wọ́n ṣe kíndé kan, kò kàn mí o, kò dé kàn yín ayé.
Ikú lè rẹ̀ ẹsẹ̀.
Ikú lè rẹ̀ ẹ̀ṣẹ̀. Ìsádábà ẹ̀ kán hang ẹ̀ death, tàbí kán yìnbọn fún dànù, kán shoot ẹ̀ dànù, kó kúkú dànù, kó oró káwọn family ẹ̀ náà nílé Ifẹ̀ kán sunkún. Gbogbo àwọn family Adédoyin tó wà nílé Ifẹ̀ kán sunkún náà. Gbogbo àwọn tó ń dẹ̀jọ́ ṣe náà káná ṣọ̀fọ̀. That's just it. Àná sunkún, àlẹ́ ṣọ̀fọ̀, káná ṣọ̀fọ̀ ńlé wọn. No compromising. Kò dẹ̀ sí nǹkan tó jọ ẹ̀ tó bá pààyàn á pa ni. Adédoyin jẹ̀bi ikú àtàwọn èèyàn ẹ̀kọ́ dẹ̀ pa wọ́n. Nípa court.
Adédoyin lọ́pọ̀ àbúrò yẹn.
Adédoyin ló pa, Adédoyin ló pa àti Ramon ọmọ ẹ̀ pẹ̀lú wọn Moshood, wọ́n pè ní Kílà.
Ok, wọ́n tún pè kílà.
Kílà ní Moshood wọn jẹ́ òṣìṣẹ́ yunifásitì Adédoyin, Oòduà Yunifásitì nílé-Ifẹ̀. Òṣìṣẹ́ ni Moshood, Kílà ní, they call him Killer. Oríṣiríṣi làánà ń gbọ́ ní àti Ilé-Ifẹ̀ tó àwọn èèyàn ń pè wá. Yes, tàbá ní family nílé-Ifẹ̀, aláwọn èèyàn bẹ́ẹ̀. Àgbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, aláwọn èèyàn bẹ́ẹ̀, àti èèyàn bẹ́ẹ̀ náà wọ́n lè pè wá. Moshood àwọn ọmọ Ilé-Ifẹ̀ ní ó wà ní yunifásitì Oòduà Adédoyin.
Kílà.
They call him Killer. Killer náà ń pè wọ́n. Tó bá ti ṣe ìwòlè tó ṣe tán, á sá lọ. Mo dẹ̀ pé kò síbi tí ọwọ́ ọjà irin ò tó, kò síbi tí ojú Ọlọ́run ò dẹ̀ tó gbogbo àgbáyé yìí. Láìpẹ́ láì jìnnà, àti Killer tó ń jẹ́ Moshood ni o, àti Rohim Adédoyin ni o, àti Esther tó sun bẹ́ẹ̀dì náà ni o, gbẹ́nbọ́dì táwọn ọlọ́pàá ń wá gbọ̀nà á mú. A lè máa sọ̀rọ̀ púpọ̀ lórí èèyàn torí ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn. Mo dẹ̀ kí wọn. Bí ìjọ 2 sẹ́mẹ́ta sẹ́yìn nísìnyí ni wọ́n tún pè àwọn àṣírí kan tó tú. Ó sì jẹ́ pé wọn ò sọ yẹn dáadáa fún mi, tí wọ́n ti wò ó pé ọ̀rọ̀ CCTV tí àwọn sọ pé kò yẹ kí n gbé jáde, mẹ́yìn gbé jáde náà, máa sọ. Tẹ bá sọ̀rọ̀ fún mi, máa sọ o. Ó better kẹ má fún mi information mọ́, kẹ máa kápàdé court.
Ètò ẹ̀ bá gbọ́ èèyàn sọ.
Iṣẹ́ ti fún mi yẹn oníjó òun. Even tẹ bá sọ CCTV fún mi gan, CCTV tẹ sọ fún mi, tẹ bá sọ fún mi gan, we have already had much evidences against Adédoyin. Ẹ tí wàá sọ̀rọ̀ CCTV fún mi, ẹ wá ní kí n keep yẹn mi dí myself, kí n fi sínú.
Ẹ pàbó wọn pàbúrò mi, ẹ dẹ̀ sì pè mí pé CCTV bá báyìí nǹkan tó ṣe bá báyìí ṣẹlẹ̀ o. Ẹ wá ní kí n keep ẹ̀, kí n má sọ, mo máa sọ o. Ẹ wá sọ pé Aláàjì ṣe lè sọ, Aláàjì ṣe ní sọ, Aláàjì máa sọ. Àní ká update àwọn ọmọ Nàìjíríà. Adẹ̀túnmọ̀ ẹ̀sùn bẹ iléeṣẹ́ ọlọ́pàá, IG, kí wọ́n update àwọn Nàìjíríà. Ọdún èmi update wọn, Aláàjì update wọn bẹ́ẹ̀, ká náà tún jáde kán brief wa níbi tí wọ́n bá investigation dé so far, kán brief wa, àwọn Nàìjíríà fẹ́ gbọ́. So tẹ bá tún sọ, a tún jẹ́ kó tún ṣe.
Wọ́n ní rádaràda mọ̀ ń sọ.
Rádaràda kẹ.
Nípa CCTV.
Àwọn tó bá sọ pé dáadáa lọ wọ́n lè ń sọ, àwọn náà ṣe dáadáa, àwọn náà lè máa ṣe dáadáa lọ. Àwọn tó sọ báyẹn, àwọn Awíkonko ni àtàwọn wèrè ẹgbẹ́.
Àní ẹ fi wọ́n lẹ̀, wọ́n dà kọ wọn.
Mi ní bú wọn, mi dárúkọ, ṣe mi dárúkọ ẹ̀.
Àìtẹ́ wá sọ ẹ̀kọ́.
Ok, ah, mo fẹ́ bínú tán níbẹ̀, mi ní bínú tán.
Ẹ má bínú tán, ẹ
Mi ní bínú tán. Mo kí gbogbo yín ọmọ Nàìjíríà, mo kí yín gan. Mo kí gómìnà Ọ̀yọ́ State. Mo mọ̀ pé àti gbòhùn bàbá tó sókè là ń gbòhùn lábẹ́lẹ̀ wọn, bàbá ń ṣe, bàbá ń ṣe. Mo dẹ̀ kí speaker Ọ̀yọ́ State, Right Honourable Edward Adébọ̀gúndóyin. Àwọn náà mo kí wọn, wọ́n tún wá kí wa nílé, wọ́n dẹ̀ fi ń ṣe lábẹ́lẹ̀. Mọ̀ pé tó bá tún yá sí wọn á ṣe jáde tó gbọ́, á máa tún rí i pé wọ́n tún ṣe, wọ́n tún ṣe jáde. So mo kí àwọn náà. So mo kí, ẹ má yẹ kí n fi wọ́n sílẹ̀, kí n má mi tí ìdárúkọ wọn rí, má dẹ̀ kí wọn. Ẹ̀yìn Honourable Gbẹ́ngà Ọbalọ́wọ̀, àwọn ni chairman local government Ìbàràpá East Local Government, Èrúwà Alátẹ. So mo kí wọn, mo dẹ̀ kí vice wọn náà.
Senator.
Mo kí gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ wọn, àwọn councillors wọn, àwọn supervisor councillor, mo kí wọn fún iṣẹ́ tí wọ́n ti ń ṣe sókè lábẹ́lẹ̀ tí wọ́n tẹ̀ tó máa tún ṣe sí, mo kí wọn. Bákan náà mo kí àwọn tí ẹ pé wọ́n ti gbé iṣẹ́ yìí tẹ́ pé látìgbà day one ni àti jọ ń ṣe bọ̀, tí wọ́n dẹ̀ tún ti ṣe takuntakun. Right Honourable Adéwálé Olúyẹmí Táíwò, àwọn ni House of Rep members representing Indo and Ìbàràpá East Federal Constituency. Mo kí wọn. Bàbá yìí ti try gan. Mo file petition sí House of Rep through Honourable Yẹmí Táíwò yìí. Mo dẹ̀ wọ́n dẹ̀ kà á ní House of Rep chamber. Wọ́n present resolution tí mo file sí wọn, wọ́n present ẹ̀ sí Gbajabiamila tó jẹ́ olórí ilé ìgbìmọ̀ aṣòfin ní House of Rep. Wọ́n gbé sílẹ̀ fún wọn, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti yan committee tó wọ́n ti summon mi sí National Assembly, tí mo ti lọ bá wọn. In fact, wọ́n ti send sí mi ní àná, wọ́n send sí mi ní House of Rep ní Abuja pé kí n tún wá. So wọ́n send sí mi ní ìjẹta, wọ́n send sí mi pé kí n tún wá sí National Assembly. So by this next week màá tún lọ. Agbára ọ̀dọ́ Ọlọ́run bá. Mo kí wọn. Bákan náà mo kí bàbá wa, distinguished senator wa, Senator Kọ́lá Balógun. Bàbá yìí ti gbìyànjú, wọ́n ti ṣiṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ yìí náà. Àwọn wọ́n ti write IG, wọ́n write Buhari, ìyẹn president wa, wọ́n dẹ̀ ti send padà sí wọn, wọ́n send padà sí wa náà through bàbá wa, distinguished senator wa Kọ́lá Balógun, representing Ọ̀yọ́ South Senatorial District. So bàbá yìí náà try, wọ́n gbìyànjú fún wa gan, wọ́n ti wá, wọ́n náwó, wọ́n nọ́ra. So mo kí àwọn náà, mo kí àwọn náà. Àwọn yẹn pọ̀ gan bẹ̀rẹ̀ tí a lè máa dárúkọ, ṣé àwọn tó wà l'abroad ni àbí àwọn tó wà Nàìjíríà náà ni tí wọ́n ń ṣiṣẹ́ pé kí justice kó prevail. So mo kí wọn, mo kí everybody yín. So àwọn yẹn pọ̀ gbẹ̀ngàn ṣẹ́ mọ̀, mo ò wowé, mo lè máa dárúkọ àwọn pọ̀ pọ̀ àwọn pọ̀.
Ọkùnrin kan bẹ, Ìtàn Yorùbá, èmi kí yín personally o, Ìtàn Yorùbá. Nínú àwọn tó máa ń blogger náà ni, wọ́n ṣe dáadáa ni. A gbé kinní ẹ̀mí délé. Ẹ káàárọ̀ mà. Ẹ ṣé gan ni mà. Àmín mà, àmín mà, àmín mà, àmín mà, àmín, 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 àmín. Yes ma, thank you so much.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan ni ma.
Ẹ ṣé gan, thank you, ẹ ṣé gan. Amen, thank you.
Ah.
Àmín, àmín, àmín mà. Àmín, àmín Jésù. Àmín Jésù. Agbára Ọlọ́run, àmín Jésù, àmín Jésù, àmín Jésù, àmín Jésù, àmín Jésù, àmín Ọlọ́run.
Ṣe má rò ó, kò ṣe má rò, kò ṣe má rò, bẹ́ẹ̀ ni, kò ṣe má rò. Ẹ ṣé gan, thank you. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, ẹ ṣé. Àmín, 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 àmín. Ẹ ṣé gan, thank you. Ẹ ṣé gan, mo appreciate. Ẹ ṣé gan, thank you. So gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, so àti kí àwọn èèyàn lọ́tùn lósìn. Nígbà ní ọjọ́ mélòó sẹ́yìn tí a ti fi orí korí pé ó yẹ kí Timothy kí ká gbé body ẹ̀ wá, ká wá tẹ ìta nígbàgbọ́ pé spirit ẹ̀, tá bá tiẹ̀ sin, spirit ẹ̀ kò ní sùn. Kò lè sùn ó, ó lè fẹ́ sùn. Mo ti bá sọ̀rọ̀, má lè tún bá sọ̀rọ̀. Spirit ò lè sùn, ká sin lénìí, spirit ò lè sùn, kò ní sùn, àfi ká gba justice yẹn ni. Adédoyin àti àwọn yòókù wálẹ̀, gbogbo wọn kú ni lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Spirit ò ní sùn. So gbàtà láti ẹ sọ̀rọ̀ yẹn pé tí a ti sọ fún wọn, òkè o, báyìí ni a lè sọ sí o, a máa ṣe ìsìnkú nǹkan kan. Ó ṣeéṣe mọ̀ ló wá, ó ṣeéṣe àbálòdẹ̀ wá. I dey appreciate gbogbo ọmọ Nàìjíríà tó comment, àwọn kan tó pè náà. So tí a dẹ̀ jọ táná dẹ̀ rò sọ́tún rò sósìn, a dẹ̀ rí pé nǹkan tẹ́ sọ kò ṣe kó dànù. Àdí àti ẹmú wá, àfẹ́ àti ẹmú wá, ọ̀wọ́ awẹ́kọ̀ ọmọ ẹ̀. Èyí tó tún fà á tí a tún foríkorí sí pẹ̀lú àwọn lawyers, because we have lawyers tí a tún sọ̀rọ̀ legally, àtàwọn tó dẹ̀ jẹ́ àwọn leaders náà, àforíkorí lórí ẹ̀ pé bá ní à ń ṣe bí àlùyà ni mi jẹ́. Ìgbà tí a lè ti rí pé autopsy result ó ti wà, a ní gbé òkú ẹ̀ lọ sí court. Autopsy report ó ti wà lọ́wọ́ wa, ó wà lọ́wọ́ ọlọ́pàá tó dẹ̀ ti fi hàn pé wọ́n pa á ní. So there is no doubt about that. Kò dẹ̀ sí nǹkan tó pamọ́ níbẹ̀. So èyí ló jẹ́ pé àwọn family Adédoyin náà tún wá gba autopsy result yẹn, ó ti indict àwọn, wọ́n tún lọ forge míì, wọ́n lọ bá wọn ọlọ́pàá. Ọlọ́pàá yìí ṣe dáadáa l'Abuja náà, wọ́n reject ẹ̀, wọ́n dẹ̀ blast wọn ni. In fact, they wanted to lock them up pé kíní kan ẹ̀bẹ̀ pọ̀ ń bẹ̀ ní eré, wọ́n dẹ̀ lọ. Èyí fi hàn
Eré gbogbo lọ́ọ̀yà ọ̀yẹ̀ wọn lock ẹ̀ up ní tíṣẹ́ ní yànmọ̀yànmọ́ sí mi.
Ẹ olórí burúkú ni lọ́ọ̀yà Williams yẹn.
Eré ìṣẹ́gbẹ́ yàrá ya ẹ̀ o.
Olórí burúkú ni, tí ò bá lè ṣọ́ra, ikú ò ní fẹ́ pa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ikú máa pa lọ́ọ̀yà yẹn tí ò bá ṣọ́ra. Tí ò bá ṣọ́ra lè máa yọ lásìkò ẹ̀rùn yìí.
Lẹ́sùn ẹ̀rùn.
Ilẹ̀ máa yọ.
Wọ́n nílẹ̀ èrúwà ìyọ́ ọ̀yàn lójó.
Ẹ̀rùn máa ń yọ̀ yan.
Wọ́n lẹ́rùn ni máa yọ ọ̀yàn.
Olúwa jòkó kò kí yọ yẹn lásìkò òjò báyìí, ò kí ṣubú. Àsìkò ẹ̀rùn ni o, ẹni bá robi sí wa, ó máa ṣubú ni.
Ó sì ẹ̀dá bá àsìkò ẹ̀rùn náà lákòókò wà.
Àsìkò ẹ̀rùn tí lọ́ọ̀yà náà ò bá ṣọ́ra, ilẹ̀ ayọ̀, that's just it, because wọ́n lè ti fẹ́ yọ l'Ábùjá, wọ́n ti fẹ́ gbé, Ọlọ́run ló yọ ọ́. Kẹ́rí pé òun náà ti dákẹ́ ń sinmi, kò sọ̀rọ̀ mọ́ ṣùgbọ́n.
Èmi náà ní dúró de o, èmi ní dúró de.
Ah no, kò lè sọ̀rọ̀ mọ́ ṣùgbọ́n ọ̀bẹ tí bá gbọ́ndì, ọ̀bẹ tí bá gbọ́ndì, òun náà ti mọ̀.
Ó ní rádaràda ni mi sọ pé Timothy o, pé wọ́n bá oògùn marathon sex lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì ẹ̀.
Aláyí, ṣé òun bá wa lọ? Èmi ni mo bá àwọn ọlọ́pàá lọ, anti àwọn anti kidnappers Ọ̀ṣun State, èmi mo bá wọn lọ tá a lọ ṣe investigation. So èmi la jọ lọ síbẹ̀, àwọn room, a gbé bed sókè, a search everywhere, kò sí nǹkan tó jẹ́ ògùn lẹ́yìn pé a rí blood stain lára switch.
Ẹni blood stain?
Yes.
Lára ibi tó ti ń tan náà, tó ti ń paná?
Mo confirm ẹ̀ Yàrá tí Timothy.
ní yàrá Timothy? Tí Timothy sùn, sẹ́ẹ̀fì àwọn ọlọ́pàá?
Yẹ́bà, àfihàn ọlọ́pàá.
Àwọn náà rẹ́jẹ̀ ń bẹ̀.
Wọ́n lè rẹ́jẹ̀ ń bẹ̀, inú dẹ̀ dùn kí wọ́n take necessary step tẹ́ kí wọ́n take.
Wọ́n yà fọ́tò.
Wọ́n ya fọ́tò, wọ́n ya everything. A lè ti rí blood stain lára lẹ̀kùn nísàlẹ̀ báyìí nínú ilé ní náà yẹn. So ọlọ́pàá everything náà ní mo kí àwọn ọlọ́pàá Ọ̀ṣun náà, mo kí àwọn náà
Àti kidnapping yẹn.
Ẹ anti kidnapping.
Wọ́n ṣiṣẹ́ dáadáa.
Ẹ àwọn náà ṣe dáadáa, mo kí àwọn náà, bàbá. Ẹ jẹ́ ká kí wọn because àwọn gan ni wọ́n, èmi kan tí mi tún rí gan náà tún gbà, what is this? Ọ̀rọ̀ bẹ́ẹ̀dì yẹn gan, àná ọkọ̀ já mi sí pé ah.
Bẹ́ẹ̀ni, eléyìí tuntun.
Bẹ́ẹ̀dì yìí tuntun, wọn ká bẹ́ẹ̀dì sí sókè, bẹ́ẹ̀dì náà tuntun ni, bẹ́ẹ̀dì náà tuntun ni.
Wọn kò lè sùn mọ́jú náà.
Náà wá sí lọ síbẹ̀, mo á rí pé ah, IPO, thank you. Ah, bẹ́ẹ̀dì tuntun lóòótọ́ ni. Inspector Afeez, Inspector Afeez Ọláníyan, òun láìpẹ́ yẹn. So mo ṣe rántí ẹ̀. So ó ní ah.
Inspector Afeez Ọláníyan.
Ọláníyan, òun láìpẹ́ àti
IPO anti kidnapping lọ́sùn State.
Ọ̀ṣun State.
Òun ló ṣe IPO case yìí tó gbé bẹ́ẹ̀dì tuntun mọ̀ lélẹ́yìí.
Òun IPO case. Bẹ́ẹ̀dì tuntun lélẹ́yìí.
Ẹ tí èèyàn sùn bí báyìí.
Mo ní IPO tó wà tí ẹ ní IPO wá ní pé àwọn tó wà mí pé lọ mú ọ̀dà kí wa, àwọn kan fẹ́ máa dodge irú àfáà yẹn náà wà níbẹ̀ lọ́jọ́ yẹn.
Àfáà yẹn máa ṣe bákan.
Tí wọ́n pè mọ́níjà.
Ẹ wọ́n fẹ́ máa ṣe bákan, wọ́n yẹn fẹ́ máa ṣe bákan. Ó ní ẹ lọ mú, ẹ lọ fún wa bíi two or three rooms keys ká tún check ẹ wò.
Ká wo bó ṣe rí yàtọ̀ sí eléyìí.
Àwa ṣí àwọn rooms yẹn lọ, àwa ṣí bẹ́ẹ̀dì, àwa wò àwùjọ ara wa. Àti yẹn mìíràn náà mìírí, a tún rí ilẹ̀kùn yẹn pé a rí ilẹ̀kùn yẹn, wọ́n force ilẹ̀kùn yẹn, wọ́n já wọlé ni, because nígbà tó sùn lẹ́yìn yẹn, ó fi key sẹ́yìn.
Ó sì ti ilẹ̀kùn lẹ́yìn.
Wọ́n jáde kan wọlé ni. Àbí òyà fọ́tò ẹ̀, snap ẹ̀ náà, gbogbo ẹ̀ ni mo ní dání náà. Yes, wọ́n wá ní ẹ no other rooms náà bó ṣe rí nìyẹn. So tàbí sèyàn mo like ẹ̀, kò dẹ̀ ní parọ́ tó bá tún débẹ̀. Ìgbà tí a rí blọ́ọ̀sì yẹn ní gan nígbà tí bọ̀bọ̀ yẹn àbí sì kọ́ oníkọ́ wò, àbí kọ́ wò bọ̀bọ̀ yẹn fẹ́, ó fẹ́ fọwọ́ kàn. Èmi kọ́kọ́ fẹ́ gbá bọ̀bọ̀ yẹn ní ìgbájú tàbí kọ́kọ́ la ní nǹkan lórí gan, kó tẹ̀ kú sínú yàrá tábìlì mi kú sí yẹn gan tó pa mi sí yẹn. Bọ̀bọ̀ mánéjà yẹn kọ́kọ́ fẹ́ la nǹkan lórí ni. Fóònù tó wà lómi gan fẹ́ fi gun lórí, gun lẹ́yìn orí báyìí, nígbà tó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ yẹn ó fẹ́ nù. Àpò yẹn ṣe dáadáa o.
Wọn ò mọ̀ pé àwọn ò tí ì nù tán.
Wọn wà òun tán no ṣe mọ̀. Ọlọ́run ló mú wọn.
Ọlọ́run ni.
Mo fẹ́ fi fóònù gun lórí kó forí nalẹ̀ kó kú. Nínú ti bí mi, mo ti rẹ́jẹ̀ yẹn, nínú ti bí mi, nǹkan kan ti ṣe mí, nǹkan kan ṣe mí.
Ẹ tí ìrókò àbúrò yín gbà yẹn o.
Aláàjì, mo lò bí ijọ́ mẹ́sàn-án mẹ́wàá ní ìfẹ́ ọ̀rọ̀ tí mo sọ yìí, bí ijọ́ kẹta tí mo débẹ̀ ní, bí ijọ́ kẹrin tí mo débẹ̀ ní àti mọ̀.
Lẹ ti ń rẹ́jẹ̀.
Láti ń rí trace yẹn, àgbáyé mo ti mọ̀ pé nǹkan ṣàbúrò mi bẹ́ẹ̀ kò ṣeé pè nílé kí n pè wọ́n nílé pé mo ní trace kan, ara ti fún mi, atẹ́gùn kan ti fẹ́ sí mi ní room yẹn. Mo room báyìí, orí mi dìde ni, atẹ́gùn kan ti fẹ́ sí mi, nǹkan lè ṣe mí, nǹkan lè ṣe mí, Aláàjì.
Ẹ pẹ̀lẹ́, kò sígbà téèyàn máa rántí bẹ́ẹ̀ téèyàn ní feel bad.
Aláàjì, mi ṣe ní rántí pé ṣé mo ní ìgbàgbé náà ṣé mo fẹ́ mú fóònù yẹn, kí n fóònù yẹn mọ̀ wọ́n lórí, kí n pàṣẹ room yẹn. Aláàjì, bí a fi yẹn àfíìs mo kí ó mú ó fún ní ìgbà tí gan ìpé ó ní ṣe fẹ́ nù jẹ́ ni, ó lè jẹ́ ní fẹ́ nù ni, a ó lè jẹ́ kọ́ print ni, orí ẹ̀ burú ni. Àìpò yẹn ṣépè fún kó àbúrò ìjà, ó gbá etí ẹ̀ mọ́lẹ̀ ni. Ó ní ṣe print rẹ̀ lẹ́bi kun ní room yẹn ni. Ó ní kẹ́ wò náà, kò ní sọ̀rọ̀ mọ́. Inú mi dùn, mo tó fẹ́ ṣe fún gbogbo ẹ̀ náà ti rí bí wọ́n ṣe nǹkan fún ìbá ṣe nǹkan fún bọ̀bọ̀ yẹn lọ́jọ́ yẹn, ìwọ̀n níjà yẹn bá fi fóònù ọwọ́ mi bá fi gun lórí mọ́lẹ̀ ni, mo dẹ̀ kó máa kú ni, torí ìbínú mo fẹ́ fi ṣe kó kú náà.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Dẹ̀lájì, mo dúpẹ́ pé ẹjọ́ ẹ débi tó dé, ó débi tó dé. Wọn ò lè parọ́ wọn, kò sí ọkọ̀ ọmọ tó yẹ pamọ́, àṣírí ti tú. Ṣé ti CCTV ni àbí tẹ̀jẹ̀ tá a rí, àbí ti bedsheet tí wọ́n change àṣewá, àbí ti bed tí wọ́n change?
Ẹ ti wá sun bẹ́ẹ̀dì tó sùn gangan ná.
Ẹ mọ olùpàdé l'Abuja, mo d'Abuja, wọ́n wò mí báyìí, wọ́n ti dàbí dàkúdà. Wọ́n ní kẹ́ tó ìyá jẹ́ kẹ́ tó kú. Àtàrídòyìn náà, gbogbo wọn, àtàrídòyìn àtàwọn boys yẹn, wọ́n ti dàbí dàkúdà.
Ẹ̀rọ Adédoyin l'Àbújá?
I saw him there.
Bóyá ní ṣe wá ń ṣe?
Wọ́n ra ọwọ́ ẹ̀bẹ̀ sí mi ni. Ọwọ́ jàlámíà báyìí.
Wọ́n ra owó ẹ̀bẹ̀ báyìí.
Wọ́n ra ọwọ́ ẹ̀bẹ̀. Mo ní ògùn ló máa pa. Òun ra ọwọ́ ẹ̀bẹ̀ sí mi. Tẹ́tẹ́ tó wà kó ya wèrè, wọ́n pe kábíyèsí, kábíyèsí lòun ni. Ó ládéládé ti mú.
Kì í tiẹ̀ sọ ọmọ fẹ́.
Ọmọ fẹ́ kọ́, ọmọ ìyẹ́ lọmọ fẹ́.
Kì í sọ ọmọ fẹ́. Ẹ má sọ ọmọ ìlú tọ́jẹ́ o, tọ́lá àwọn ọmọ ìlú tọ́jẹ́ náà ń wò wá, wọ́n mọ̀ sọ pé.
Ìyẹ́ lọmọ fẹ́. Bá bẹ ọmọ ìlú.
Ẹ má sọ ọmọ ìlú tọ́jẹ́, ẹ má sọ
ọmọ ìlú báyìí ni olórí burúkú ni wọ́n, gbogbo wọn á kú ni.
Àmì ni ẹ má fi Yà.
Gbogbo wọn á kú ni. Gbogbo wọn á kú ni.
Ẹ jẹ́ ká mọ tẹ́ conclude lé lórí.
So gbogbo ọmọ Nàìjíríà, a kí yín, a kí yín. Yes sir. Mo lè máa rántí, máa rántí Aláàjì, kò ṣe gbàgbé ẹ̀ tí máa fi kú gan, kò ní mi ní gbàgbé ẹ̀. Mo ti fẹ́ gbàgbé, wọ́n ń wú kó àbúrò sójú mi. This stupid afa àti manager ló mú wa lọ sí láti ẹ̀sùn mú kó àbúrò mi. Ẹ má jẹ́ mẹ́rin lọ́bẹ̀.
Ẹ mẹ́nu lọ bẹ o, ẹ̀yin náà wà bẹ́ẹ̀ ńgbà tán ń wù.
Ah, àwọn tó ń parọ́ tẹ́lẹ̀ bá wọn mú wa lọ síbi tá a ti wó àbúrò, manager ló mú wa lọ síbẹ̀ àtàfà tó lọ sí Èjìgbò.
Èjìgbò tó mú fóònù ẹ̀ lọ sí Èjìgbò.
Àwọn ló mú wa lọ síbẹ̀. Mo bá ní mọ́tò báyìí, àwọn ọlọ́pàá ní kí n máa bọ̀ àti ọ̀nkù mi adé báyìí, mo bá ní mọ́tò, wọ́n ní wọ́n ti máa wá. Ah, ayé mà níka o, àṣeyàn níka àfà ó dẹ̀ ń deny. Ẹ wá mú wa wá síbi tí ẹsẹ̀ àbúrò mi sí báyìí àbí wọ́n wò, wọ́n ti handcuff ẹ̀, wọ́n wò mí báyìí. Ó dàbí kí n mú nǹkan lẹ̀, kí n fi ṣeré ṣe níbẹ̀ yẹn bẹ̀rẹ̀.
Wọ́n wá wú síta ẹ̀dẹ̀ rí báyìí.
Wọ́n wò síta tàbí rí báyìí pẹ̀lú aṣọ hòtẹ́ẹ̀.
Aṣọ tẹ́yẹn náà fi yí.
Hòtẹ́ẹ̀ tán, ah, wọ́n fi aláṣẹ kúrí báyìí.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ayé mà níka o.
Kò yẹ kó
Gbogbo àwọn tó wá ń di aláàjì, gbogbo wọn máa kú.
Àmín.
Àbúrò mi máa sín.
A máa sin Alhaji, gbogbo family ti conclude, a máa sin. Gbogbo ọ̀pọ̀ta bá sin, gbogbo àwọn tó wà ń bẹ̀, gbogbo wọn ló máa kú, Alhaji o.
Ok.
Gbogbo máa kú o.
Ẹ má worry, bẹ́ẹ̀ Yorùbá bá ti lẹ́sìn bá wọn, ẹ̀rù ń bà wá gan. Káwọn justice ò tètè ṣe justice ni. Bí wọn ò ṣe justice gan, bí Èrúwà ṣe lóun ó ṣeun, Èrúwà mọ tí wọ́n mean wípé ilẹ̀ Yorùbá gan wọn lè sin irú òkú bẹ́ẹ̀ pé kọ́kàn máa lọ.
Ah, kò ní lọ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́, ó ti yé wa.
Àbúrò mi kò ní lọ báyẹn.
A ti understand yín báyìí.
Secret ò ní sùn.
A ti understand yín díẹ̀ díẹ̀.
Aláàjì kò ní sùn.
But mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀.
Gbàgbọ́ dẹ̀ wá ń díẹ̀, gbogbo ló mú àti àwọn táṣe wọn tí tú gbà, àṣírí máa tú.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn lọ́dọ̀ àwọn ọlọ́pàá àtàwọn tó wọn tí mú ọwọ́ bá wọn tó bá kọ̀, ṣé bí ìjọba Amẹ́ríkà ti ní kí wọ́n fún wọn 5 dates kí wọ́n yọjú, tó bá kọ̀ tó ń bá yọjú, ọmọ Adédoyin àtàwọn tó wà ń bẹ̀ àtẹ́sà tó sun bẹ́ẹ̀ tó bá tó sá lọ, tó bá kọ̀ tó ń bá kó yọjú, mi tó bá wà sí ibẹ̀ ni wọ́n á gbókun wálé. Lágbára Ọlọ́run wa, lágbára àwọn tó nílé ayé, lágbára òkè 16 tó wà nílé ìlú wa, lágbára òkè 16 tó wà ní
Òkè méje lẹ pè tẹ́lẹ̀.
Méje la rí tá à ń bọ̀ ni. Òkè pọ̀, bàbá.
Ọ̀dà.
Ó ọ̀dẹ̀ lágbára ẹ̀yin sọ́ba yìí, lágbára òrìṣà 16 tó wà ní ìlú wa.
Ok, àtòkè méjèèjì.
Lágbára òrìṣà 16 tó wà ní Ifẹ̀ náà àtòkè méje lóru wa, gbogbo àwọn tó wọ́n di ikú àbúrò mi gbọ́n ló máa kú.
Ọ̀yá, ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí. Níbo lẹjọ́ dé dúró? Ìgbà wo là ń lọ kóòtù?
Ẹ lágbára Ọlọ́run, Aláàjì, ẹ à ń wò tẹ́lẹ̀ pé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé níbi tó ti commit crime yẹn, tí Adédoyin ti commit, tó ti pàbúrò mi state yẹn, láti máa gbẹ́jọ́ yẹn ìyẹn ní Òṣogbo. Bẹ́ẹ̀ ní báyìí, ó dà pé ó ti fẹ́ take another dimension torí ó ti go viral gan. Ó dẹ̀ ti case kan tí wọ́n lè fọwọ́ bò mọ́lẹ̀ mọ́ ìsìn. Case yẹn ti kọjá ó ti kọjá agbára anybody. Alhaji, Attorney General of the Federation ó ti sọ ní sí pé ẹjọ́ yẹn òun á gbọ́ fún òun ni.
Eh?
Ah, ọ̀rọ̀ ti lé.
Attorney General of the Federation.
Of the Federation.
Ó lóun ọgbẹ́jọ́ fúnra wọn.
Wọ́n á gbọ́ fún òun ní o. Ẹjọ́ yẹn, ẹjọ́ ńlá ni, ọba.
Good. So a nídàá ti padà Òṣogbo mọ́.
Kò ní ìdòṣogbo.
Àbújá náà ládùú sí.
Àbújá. Àbújá ni o, lágbára Ọlọ́run.
Ọ̀dà àbá.
Lágbára Ọlọ́run, àwọn lè fẹ́ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Wọ́n yẹ sọ Wọ́n yẹ sọ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Àwa náà èmi gan fẹ́ bẹ́ẹ̀.
Àbújá yẹn ni. Attorney General of Federation.
Wọ́n làwọn ní interest.
Wọ́n láwọn interest nínú ẹ̀. Buhari gan ní interest nínú ẹ̀.
Ẹjọ́ tí Buhari tiẹ̀ sí ní interest, tí president ní interest.
Buhari interest nínú ẹ̀. Presidency ní interest nínú ẹ̀. Adẹ̀yìn gbọ́ bákan bákan bẹ́ẹ̀, ànífẹ́ sọ.
Ẹ má sọ.
Wípé àwọn kan ló bá Buhari kan dákun bẹ̀, Buhari neglect wọn ni pé kan kúrò ń bí. Mo kí bàbá Buhari náà, mi kí wọ́n lẹ́ẹ̀kan, mo kí wọn, mo kí Buhari náà, mo dẹ̀ kí IG, mo dẹ̀ kí IG.
Ṣé ẹ mọ̀ pé èèyàn àwọn tí ń pè ọ̀dàkẹ́ ọlọ́gbàgbọ́ya nígbà tí ọbẹ̀ jábọ́, ṣe rí ní tí wọ́n sọ pé ẹlẹ́gìrì èèyàn ti lógún nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ìyà tá à ń jẹ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, àwa là ń fira wa jẹ. Tí ẹnìkan bá yàn wá jẹ, tí ohun àwa tí wọ́n yàn jẹ ọ̀bá wa kò lórí pé wọ́n ń pààyàn bó ṣe wù wọ́n, mi ò lè sọgbà tí ohun àwọn èèyàn kò tó báyìí rí. Àwọn èèyàn fi ohun ẹyọ kan ṣoṣo sọ̀rọ̀ lórí Timothy. Ṣé mọ́tà yìí, ẹni tí ò nífẹ̀ẹ́ Oríyọmí tí ń bá jà, ó gbéjà yẹn lẹ̀ pé Oríyọmí òyìn nífẹ̀ẹ́ rẹ o, èyí sì kọ́ pé mo nífẹ̀ẹ́ rẹ náà o, ṣùgbọ́n ètò ń jà ìyá àjọjà ni. Tá a bá wá jà tán, ẹ̀hẹ́n, àdìmọ̀ jàjà wa lọ o. Ẹlòmíì ní òkè ìtì ẹ̀ mọ̀ torí ìyẹn mo nífẹ̀ẹ́ rẹ báyìí. So torí pé nǹkan ẹyọ kan iná ẹ̀ la fẹ́.
Justice.
We are asking for nothing but justice.
Justice.
Ah, Adédoyin ò ṣẹ̀ wá, èèyàn kankan ò ṣẹ̀ wá, but justice. It could be anybody, it could be anyone. Ó lè jẹ́ mi, ó lè jẹ́wọ́. Tá a bá ti rí justice eré ìgbà, a jẹ́ pé a ti mú wọn kúrò lórí òkè ìpẹ́ díẹ̀díẹ̀. Àwọn tó jẹ́ pé ẹ̀jẹ̀ èèyàn ni wọ́n fi ń sowó, ni wọ́n fi ń gbáyé, ni wọ́n fi ń ṣèyàn. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ mọ̀ wípé wọ́n ní caucus, àwọn kan wà tí wọ́n move bá a ṣe ti Adédoyin mọ́bẹ̀ yẹn, àwọn kan, they are moving around, they are moving around. Nígbà tí mo ní sọ̀rọ̀ pẹ̀lú ìjọba ńgbà kan, táwọn èèyàn ní kí sára Amẹ́ríkà, kí sára lọ́dọ̀, kí sára kìíní kan ṣe ẹni sìn Amẹ́ríkà náà tó ti ń gbowó fún yàn kó máa destroy àwa tá à ń jà fún justice.
Fọlákẹ́.
Fọlákẹ́ Sherifat Fọlákẹ́ Adédoyin.
Fọlákẹ́ Adédoyin.
Àbúrò Adédoyin.
Àbúrò Adédoyin ni.
So Kéèyàn wá sá lọ rú Amẹ́ríkà, kéèyàn wá sá lọ ẹgbẹ́ ilé tí ń gbé, kéèyàn rò pé òun ti safe.
wọ́n ti mú yẹn lọ́wọ́ ní ìsìn, wọ́n á gbóhùn náà. Wọ́n sọ̀rọ̀.
Ah, elégbogbo mọ̀ Fọlákẹ́ Adédoyin yìí o.
Ẹranko ni. Ebe ẹni bó ṣe lògò, ebe ẹni píṣù ẹ̀.
Èmi ò ìfẹ́ ládàá gan.
Ó lògò tí mo rí báwọn eléyìí, aṣẹ́wó ló ń ṣe lọ́hùn, olórí burúkú kan ni.
Ah, ó máa ń naṣẹ́ àwọn tádédoyin ó lò láti Amẹ́ríkà ní Nàìjíríà tí ó péyàn báwọn fẹ́ gbéṣẹ́ fún o, kí wọ́n lọ síbẹ̀ o, kí wọ́n lọ lọ́ọ̀dì sóòtẹ́ báyìí o, àárọ̀ ọ̀la ni wọ́n wàá dá wọn lóhùn o.
Náà ni. Náà ni, pé wọ́n ti gbọ́.
Ẹni tó ti ṣe rí pẹ̀lú ẹ̀, ẹni yẹn ó narrate bó ṣe ṣẹlẹ̀, ó narrate ẹ̀ fún mi. Wọ́n á dárúkọ owó tó yẹ pé èèyàn ò ní lè fẹ́ resist. Torí kíni?
Exactly, àwọn oríṣiríṣi làwọn ìgbọ́n wọ́n ti ṣe tipẹ́. Gbogbo wọn lélẹ̀ àṣemọ́ wọn ní bàbá Alájì, àṣemọ́ wọn ni.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Ẹ fún wa ní breakdown bí program yẹn ṣe máa lọ.
Ní lágbára
Ọjọ́ tí a fẹ́ ṣe, ẹ jẹ́ ká mọ̀.
Lágbára Ọlọ́run Ọba, ní orúkọ gbogbo ẹbí Adégòkè, so àti gbogbo ọmọ ìlú Èrúwà, àti gbogbo ọmọ ìlú Ìbàràpá, àti gbogbo ọmọ ìlú Ọ̀yọ́ State, àti gbogbo àwọn Afẹ́nifẹ́re ní Nàìjíríà, àti ìjókòó, àti gbogbo àwọn tó wà ní òkè òkun náà l'abroad tó ń wà concern, àti ìmọ̀ràn lọ́tùn lósì, àti ìjókòó àti forúkọrí àdẹ tí mọ̀ pé a fẹ́ gbé òkú ẹ̀ kúrò ní Òṣogbo. Lágbára Ọlọ́run Ọba, fẹ́ ṣe burial ẹ̀ ní on the 29 of this month, ìyẹn ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ọjọ́ Saturday. Program yẹn máa bẹ̀rẹ̀ ní ọjọ́ Friday mẹ́jọ. Àwọn tó bá lè dé sí Èrúwà lọ́jọ́ mẹ́jọ yẹn, a máa ṣe candle night and some other program. Wọ́n ti àwọn committee, wọ́n ti yan committee tó ti wà ní charge ètò yẹn, wọ́n lè ti ń bá ètò lọ. Ní agbára Ọlọ́run Ọba, there is no going back. So kò dẹ̀ sí compromise, kò sí anything. So a ṣe ìsìnkú ẹ̀ ní next week, wọ́n ní ọjọ́ 8 ó máa bẹ̀rẹ̀, ọjọ́ Saturday, ọjọ́ 9, which is 29, òun ni a máa ní ọjọ́ 8 Friday la máa bẹ̀rẹ̀ ètò.
Family ni àwọn ará burial committee lèmi. Àwọn lè sọ̀rọ̀ gẹ́gẹ́ bí family, èmi lè sọ̀rọ̀ bí member of the committee. Lára àwọn ètò tá a ní ni a ṣe candle night, a wọ aṣọ dúdú, a tò lọ́wọ̀ọ̀wọ́ yípo vest tí picture Adédoyin Timothy tó wà ń bẹ̀. A ṣe candle night, a tò lọ́wọ̀ọ̀wọ́, á rìn káàkiri. Àwọn ọ̀dọ́ Èrúwà, the chairman Èrúwà Youth Forum, chairman New Èrúwà Youth Forum, gbogbo wọn àti àwọn the timber and caliber of Èrúwà town, a máa assemble sí Èrúwà ní ọjọ́ 8, eh?
Elders Council.
Àti Elders Council, a máa assemble sí Èrúwà ní ọjọ́ 8 Friday by 10 a.m. Àkọ́kọ́ máa ṣe meeting àwa committee. Tá a bá ti parí meeting pẹ̀lú committee, tá a roll out programs wa àtàwọn time àtàwọn ibi tá a ti pàdé. So a ṣe the wake up, a ṣe àwọn ètò Christian oríṣiríṣi. Sẹ̀lẹ̀ ní Timothy, Sẹ̀lẹ̀ ọmọ ìjọ mímọ́ ni, Celestial Church of Christ ló ń lọ. Ǹjẹ́ àwọn ti Àkúrẹ́?
Àwọn Àbújá.
Àwọn Àbújá ń bọ̀, àwọn Àkúrẹ́ náà ń bọ̀. Àwọn Celestial tó ń lọ l'Àbújá, àwọn gan ni wọ́n ṣètò.
Bẹ́ẹ̀ làwọn ṣe.
Àwọn náà máa bá wa ṣètò. Àwọn tàkúrẹ́ náà ń bọ̀, àwọn Sẹ̀lẹ̀ tó wà lérúwà náà, àwọn náà join wa. Ọmọ ìjọ mímọ́ jákèjádò àgbáyé, àwọn ni wọ́n ṣàfẹ́ ṣe ètò náà. Á darapọ̀ mọ́ wọn, á jọ ṣètò yẹn. Lẹ́yìn tá a bá ṣe yẹn tán, ọjọ́ Sátidé tí ń bọ̀ òní Timothy yóò wọlé sùn. Now, a ní meeting.
Ìlú àtàwọn ní Saturday yẹn wọ́n ti bẹ̀rẹ̀.
Láti máa ṣe line state, Èrúwà Town Hall lágbè lọ, ká tó wá padà wá sí ní ọjọ́ Sátidé ní ilé rẹ̀ tó kọ́ fún àwọn òbí ẹ̀ ní Èrúwà. Gbogbo ètò yẹn bí ó ṣe lọ òun là ń sọ yẹn. Àwọn lawyers wọ́n ti convince wa, wọ́n dẹ̀ ti sọ fún wa wípé gbogbo àwọn evidences tó wà before Nigerian police ó wà intact, wípé a need the corpse Timothy mọ́ for anything on this case. So àwọn professors in medical lines, wọ́n ti yẹ autopsy yẹn wò, wọ́n ti certify ẹ̀. Àwọn CCTV results ó ti wà intact, and every other investigation document tí wọ́n ti kó jọ láti fi gbé àwọn Adédoyin lọ sí ilé ẹjọ́ léyìí tó
Àti pa wọ́n, wọ́n kú dànù.
Léyìí tó ń convince wa pé wọn à lè bọ́ ń bẹ̀. So ní agbára Ọlọ́run, ẹ jẹ́ á fi ọkàn balẹ̀. The family have their reasons, and I want to put this to you pé òkú Timothy, Èrúwà là ń sọ yìí o. Ẹ má jẹ́ ń sọ jù bá ń lọ. Ẹ má jẹ́ ń sọ jù bá ń lọ.
Ìlú àjòkò.
Ẹ má jẹ́ ń sọ jù bá ń lọ. So a pè gbogbo yín, anybody tó bá wà Nàìjíríà láti join wa. Ẹ má wo Timothy, òkú Timothy ti dòkú Nàìjíríà, Ó ti dòkú Yorùbá, ilẹ̀ Yorùbá. Kájọ gbáwọ́pọ̀, kájọ wà ń bẹ̀, ká sí ẹyẹ ìkẹyìn fún, ká wá máa fa case yẹn lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo pè yín gẹ́gẹ́ bí ìkan nínú ọmọ ìgbìmọ̀. Èmi kọ́ ni chairman o, a padà mú chairman wa náà wá tí wọ́n wà bá yín sọ̀rọ̀ kó tó dijọ́ náà, gẹ́gẹ́ bí member of the burial committee of Timothy Olúwadámiláre Adégòkè. So we are giving, this is the first official announcement after meeting upon meeting, deliberation upon deliberation. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ́njọ́ ní ló jẹ́ ká suspend ẹ̀, tá a fi stop ẹ̀ immediately, tá a fi ṣe mọ́ ní Sátidé ọ̀la, àbí? So we considered gbogbo tẹ́ ẹ sọ, a dẹ̀ rí pé ẹ lè sọ̀rọ̀ dànù torí pé onílàákàyè ní gbogbo yín. So the family, ìyàwó ti agree, àwọn àbúrò ti agree, màmá ti agree, bàbá ti agree, àbí?
Bẹ́ẹ̀ sà.
Kó tó di pé àwa sọ síta. So we count so much on your support. We count so much on your support. We believe in God, we believe in you. Please, ẹ má jẹ́ ká relax. As we are burying Timothy, we don't need to relax. We don't need to relax. Justice matters. Torí pòkù Timothy wọn là ní gbé wọ court. Àwọn evidences tó ti wà nílẹ̀ náà la lò. So ìgbà tí adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ló ní interest, tí president ló ní interest, àwọn agbára tá à ń bẹ̀rù náà nìyẹn. So kò sí nǹkan kan mọ́. Mo sọ fáwọn Adédoyin, àwọn lọ́ọ̀yà rẹ̀ tí wọ́n ń bẹ́, tí wọ́n ń fò, tí wọ́n fẹ́ forí bẹ́.
Kò lè sọ̀rọ̀ mọ́ sí aláàjì, wọn ò bí dáa kó sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀ jù ilé ayé yọ.
Mo sọ fún wọn, Mo sọ, mo ní tí iṣẹ́ bá ti já, èèyàn ò tó ti já nìyẹn.
Ilé wà bínú sí.
Ṣé mi tí mo sọ fún yín, ṣé ìmọ̀ tí mo sọ ni?
Iṣẹ́ ti já.
Ṣé ìrìn tá a rìn inú ayé, àwọn èèyàn tá a ti pàdé inú ayé, tí iṣẹ́ bá ti já, ó ti já nìyẹn.
Já, já nìyẹn.
Ẹ filẹ̀ bẹ́ẹ̀. Mo sọ fún tẹ́ bá ti já sínú ẹrọ̀fọ̀, ẹ tún má máa yí ara mọ́.
Iṣẹ́ ti já.
Ẹ má máa yíra mọ́. So ẹ̀yin tẹ́ wà l'abroad tí ẹ nílé wá, official page tá a máa lò lọ́jọ́ yẹn lórí YouTube ní Oríyọmí Hamzat Rescue Mission. Tí ẹ bá ti follow, ẹ lọ follow YouTube Oríyọmí Hamzat Rescue Mission. Tí ẹ bá ti subscribe lórí YouTube, ẹ lọ subscribe. Oríyọmí Hamzat Rescue Mission la máa lò lọ́jọ́ yẹn. Instagram wa, a máa lo Oríyọmí Hamzat Official, Oríyọmí Hamzat Official. Facebook, Oríyọmí Hamzat page náà a máa lò. Anywhere àtẹ bá wà ìdúró, ẹ lè join ẹ, kẹ ẹ post, kẹ ẹ máa lò. Ẹ lè kọ́ as in kẹ ẹ join wa, kẹ ẹ wá máa fi ṣe lórí page tí yín gangan. Again, mo sì sọ, ẹ máa connect mọ́ wa, ẹ máa máa lo ti yín náà, ẹ fi máa fi ṣe bóyá blog page yín àbí Facebook page yín àbí YouTube yín, ẹ máa máa lò. So it's as if you are there, yeah, because gbogbo tá a máa lò àti get it ready, a ti lọ survey ibẹ̀ yẹn, a tún lọ bẹ̀ ibi tá a máa dúró sí tí gbogbo network yẹn fi máa clean clear, tí ò ní sí obstruction kankan, gbogbo bẹ̀ la máa lọ wò. So bí ìgbà tẹ wà ń bẹ̀ náà lẹ ti máa rí, a máa gbé live ni. Then a day before the ọjọ́ Thursday, a máa ṣe Zoom meeting. A máa fi code síta lórí YouTube Oríyọmí Hamzat Rescue Mission. A máa fi code síta lórí Oríyọmí Hamzat Official Instagram. A dẹ̀ máa fi code tá a fi máa ṣe YouTube Zoom yẹn náà síta lórí oriyomihamzat.com page. A máa fi síta. Ṣé wá rí Zoom yẹn, ó máa jẹ́ kí gbogbo yín kẹ́ participate. A máa sọ̀rọ̀, a máa participate on it ní ọjọ́ Thursday tó kù ọ̀la tí a máa bẹ̀rẹ̀. Tí a bá ṣe Thursday tó kọ̀ ọ̀la tá a máa bẹ̀rẹ̀ yẹn, probably we can do another one on Friday morning. So àwọn ètò tá a sì ní nìyẹn, a máa fún yín ní update time to time. But lẹ́nìí, a fẹ́ gba ìpè mẹ́ta ká tó lọ, just three phone calls.
Ẹni tó bá ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ yẹn, ẹni tó bá lè ní Friday yẹn, bóyá ọ̀kan látọ̀nà bá tọ́nà yẹn bá jì, ó possible tó bá ní fẹ́, tó bá bá first, ó máa first máa wọ̀. Ẹni tó bá ní wọn.
Are we selling it or we are giving it out for free?
It's free? It's free.
So at is a first, we are giving it for free. But this is what I will advise.
Àwọn
Vest yẹn lè má pé, ó lè má tó. Tábàlẹ̀ tó náà fẹ́ ṣe fún wa sí pé òkè o, ẹ ṣe vest 20, ẹ ṣe vest 30 lórí ìkíní, á fi copy vest yẹn hàn yín bó ṣe máa rí gangan.
So that you can do it and send it. You can call someone here tó jẹ́ printer kó bá yín ṣe kókó fún wa, ká máa fún àwọn èèyàn lọ́jọ́ yẹn tí wọ́n máa wọ vest black na máa lò. Vest yẹn, different sizes, ó jọ irú ìta lò lọ́jọ́ tá a lọ ṣe kinní ní ìlú yẹn, but ilé ìta máa lò, Timothy nìkan ló máa wà ń bẹ̀, kò ní sí Adédoyin bẹ̀ like the other one. So wọ́n padà wọ vest ẹni tó bá pa Timothy náà ní lọ́dọ̀ wọn o, ṣùgbọ́n àwọn ò ní lè wọ́ ń ta gbangba bá a ṣe wọ̀ ti Timothy yìí. So Mr. Gbadé Adegoke, thank you so much for coming.
Thank you.
I really appreciate your coming. Then we cannot get Timothy life again. Timothy has gone and he has gone forever. The only compensation we have is that Timothy kò wáyé gẹ́gẹ́ bí ejò tó kọjá lórí àpáta tí ò lápá, ó fọmọ́lẹ̀ sáyé lọ, ìbejì àti Ìdòwú wọn. Timothy ó wáyé, ẹ wo bó ṣe kú bí ìgbà tá ààrẹ kú. Ààrẹ míì kú, ikú rẹ̀ ò tó kú Timothy yìí. Ó tó láti máa tù yín nínú. Ẹ fọkàn balẹ̀, ẹ má sunkún mọ́, ẹ má bẹ̀rù jẹ́ mọ́. So
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.